Dɔɔni sɔrɔ a bɔ dimi na parce que i ka dɔɔni sɔrɔ a bɔ dimi na parce que i ka dɔɔni sɔrɔ i ka dɔɔni sɔrɔ i ka dɔɔni sɔrɔ a bɔ dimi. Jimte le débloqueur, débloqueur des sous Neifura Malamine danger, Malamine danger. Nigaro 14 bien, Daye kule mo malamine la. Gouvernement GSD, Goïka, Goïka, Caché ma joie, Agida Congo, Agida Congo, Onigaro 14, Bekwa Agida Congo, Parce que ka dɔɔni sɔrɔ, a bɔ dimi na. Empire, empire, empire bijoutier, empire, empire, empire bijoutier, c'est le meilleur bijoutier des 13 villages. Baba jɛ la jatɔ, ɲamɔgɔ la jatɔ, n'i ka mɛn Aziki, a tɛ di la ko fugari ma, ɲamɔgɔ la jatɔ, dɔ i ci la. Congo, Agida Congo, Onigaro 14, bɛɛ ko Agida Congo, ko parce que ka dɔɔni sɔrɔ, a bɔ dimi na. Legbɛle, i ka dɔɔni sɔrɔ, legbɛle ka dɔɔni sɔrɔ, guwɛle gbɛle ka dɔɔni sɔrɔ, a bɛ jogolo dimi na, a bɛ jogolo tɔɔrɔ la, legbɛle, le pauvre complet, n'i ka dɔ la de yɔrɔ bɛɛ, bɛɛ tu ko kuwɛle, le pɛrɛ se to la, ile ka dɔɔni sɔrɔ, parce que ka dɔɔni sɔrɔ, a bɔ dimi na. Jimte, le débloqueur, débloqueur des sous, Neifura, Malamine danger, Malamine danger. Nigaro 14 bien, Daye kule mo malamine la, gouvernement GSD, Goïka, Goïka, Caché ma joie, Agida Congo, Agida Congo, Onigaro 14, Bekwa Agida Congo, parce que ka dɔɔni sɔrɔ, a bɔ dimi na.